Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Tí bàbá lówó mi sàn. Ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye. Tí bàbá lówó mi sàn. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye o, ọ̀rọ̀ iye. Tí bàbá lówó mi sàn. Nígbà kan rí mo ti sá kó lọ. Nígbà kan rí mo ti sá kó lọ. Nígbà kan rí mo ti sá kó lọ. Orúkọ bàbá ló rà mí padà. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye. Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye. Tí bàbá lówó mi sàn. Olúgbòhùn wá gbọ́, wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Olúgbòhùn wá gbọ́, wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Nítorí pé ayé yìí lọ. Ayé yìí lọ. Kò màmá sẹ́ni tó mọ bí tó ń rè. Tètè dá wa lóhùn lásìkò tiwa. Ọmọdé ń kígbe, mọ́mí kígbe owó. Bàbá ń kígbe, mọ́mí kígbe owó. Èmi ń kígbe, mọ́mí kígbe owó. Ìwọ ń kígbe, omi kígbe owó. Bẹ́ẹ̀ kẹ̀, àtọwọ́ra àtọmọ pẹ̀lú ra láfíà o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Má fọwọ́ já wa nírọ́ o, bàbá wa ọ̀run. Bí kárí wa, bí sí kẹ́ra wa o, àtọ́bí lọ́ba.
Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí Ìrìnṣọ́wọ́nyá lónìí. Òní ọjọ́ Wednesday, ọjọ́ 29 oṣù keje
Bí kárí wa, bí sí kẹ́ra wa o, àtọ́bí lọ́ba.
ọdún 2020, ọdún Olódùmarè, ọdún Olúwa wa. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo mọ̀ kí yín lọ́mọdé, mo kí yín lágbà o.
Bí kárí wa, bí sí kẹ́ra wa o, àtọ́bí lọ́ba.
Mo kóyún inú, mo kí àṣẹ ìdí. Gbogbo yín mo kí ẹ kú àbọ̀.
Àtọwọ́rọ̀ àtọmọ pẹ̀lú ra láfíà o, Olúwa.
A ó wọ̀ọ̀kì ṣọwọ́ ń yá.
Bí kárí wa, bí sí kẹ́ra wa o, àtọ́bí lọ́ba.
Yẹ́sìkẹ̀ Dayọ̀ Agboola Rédíò TV láwa o. Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àtúntìdé wẹ́rẹ́ bí èjì alẹ́. Àláàdé kàtàkàtà bí èjì ìyálẹ̀ta. Adé bólókó bá ti ń roko káwọn ọlọ́nà náà ó mọ̀ yẹ̀nà. Ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ òòjọ́ yín, àkí yín. Ẹ̀yin tó yẹ pé ń wakọ̀ lọ́wọ́ ni, àkí yín o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wọbi iṣẹ́, how una dey?
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ̀yin èèyàn wa lórí Instagram, mo kí yín o. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí YouTube, ṣáàfíà lẹ́wà. Ẹ̀yin tẹ̀ ń wò wá live lórí Facebook, mo kí yín. Royal Priesthood Music, mo rí yín o, ẹ kú àbọ̀. Àjọkẹ́ Olúwaṣèyí fún mi ló jayé, mo kí yín, ẹ kú àbọ̀. Adétutù Adélànwá, wẹ́líwẹ́lí kọ́ọ̀mù. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀. Orin tá ń gbọ́ yìí, ọ̀rọ̀ ìyè náà pé Àwùjá Bello
Ṣe rere o, ṣe rere. Ṣe rere fún wa o
lọ́kọrin eléyìí.
Elédùmarè o.
Bí n bá ní ká wò ó,
Ṣe rere fún wa.
1978 làwọn yìí jáde.
Elédùmarè o.
Ọmọ tán bá bí 1978, ó tọ́dún mélòó báyìí?
Rádàbà mímọ́.
42 years ago, 42 years ago
Sọ̀kalẹ̀ wá.
lórí eléyìí ti jáde. Ṣé ẹ rí i pé ó sì ń ṣá prápra lọ́wọ́? Ó sì ń jẹ ṣóò lọ. Ó dùn mọ̀ràn ìmọ̀ràn yín èébà.
Ṣe rere fún wa. Ṣe rere fún wa. Elédùmarè, ìgbà wa dọ́wọ́ rẹ̀.
Ṣe rere fún wa, Elédùmarè, ìgbà tiwa dọwọ́ rẹ, ìgbà tèmi gan dọwọ́ rẹ, kábíyèsí. Adétutù Adélànwá, àríyìn, ẹ̀kú àbọ̀ yéèbà. Mo ní Babalonta Digital Studio lámọ̀ tí ń dá síta. Níbẹ̀ lẹ ti ń gbọ́ tó kílíà bí ojú ọmọdé. Sarah Simon, orí yín. Àjọkẹ́ Olúwaṣèyí fún mi tó jayé, mo tún rí yín lórí Babalonta o. Davidson Ẹnọ́fẹ́, mo rẹ́yìn náà. Wọ́n ní ẹ̀ka lẹ́sà, ẹ kú ètò, ẹ ṣeun. Ṣé ẹ wà pa ẹ lápá àbídẹ́ wà ń bẹ̀ ń wó ti dalẹ́ ọ̀dà lọ́dọ̀ tí wàá ń hàn yín ọ̀sán láṣìwà. Royal Priesthood_music, mo kí yín o, wọ́n ní ẹ kú ètò.
Bàbá ewé o. Jésù.
Ẹ mọ̀ pé lórí ètò wa ní rédíò TV wa, bẹ́ẹ̀ bá ṣe ń gbòòrìn aládùn lẹ́ẹ̀mọ́ gbọ́rọ̀ sí tí tó mórí ẹni yá, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ rí àwọn fídíò ohun tá à ń ṣe ẹ̀.
Jésù.
Níjẹta níjẹta oníjẹta yìí
Ìwọ ló gbà mí là.
la rí tí obìnrin kan bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan kan jáde.
Tó yọ mí láyé yìí.
Dókítà kan náà pé arábìnrin yìí,
Gbàgbé rẹ̀.
wọ́n ní Texas ló ti ń ṣe dókítà.
Ní bàbá ewé.
Ó wá sí DC, ó wá sọ̀rọ̀ ló ní kẹ́ ẹ máa lo chloroquine. Ẹ dákun o, èmi ń ṣe dókítà, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ lò ó, ẹ fètò sí i. Ṣùgbọ́n èmi ó àlùbáàsì yín pé kẹ́ ẹ máa lo máàsì ni, ẹ sì máa sábòde tí ó bá yẹ kẹ́ ẹ lọ.
Kò bá tètè bọ́ lọ́rùn rẹ̀ dání.
Làwọn èèyàn wá bọ̀ gorogorogoro náà pọ̀ gidigidi náà pọ̀ bàbàbàbà. Lẹ wá ń kóra yín kiri, ẹ máa sá fún díẹ̀díẹ̀. Sẹ́ríkó 79, mo rí yín o. Orí Instagram làwọn ti jọ́ ẹ wa, mo kí yín. Wẹ́líwẹ́lí kọ̀ ṣáà bí àlẹ́ wa.
Ìgbà wa dọwọ́ rẹ o bàbá, gbogbo ó bùkátà wa láyé lábìrọ̀ sọnù rẹ. Rẹ́yìn lógo, rẹ́yìn lógo, rẹ́yìn lógo, aláàánú ni bàbá.
Ẹ̀yìn lógo, aláàánú lElédùmarè. Èmi gan yìn lógo, aláàánú ni bàbá. Ijó ẹ̀dá. Dànsé dànsé dànsé.
Ẹ̀yìn lógo,
Mo ní Àwùjá Bello lórúkọ bàbá wa ní kọrin yìí o. Ẹ mọ̀ wò pé ó kọrin bíi Sàní. Àwùjá Bello nù. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kọrú orin báyìí o. Michael Adé bẹ́ńbẹ́, Sàní Ìbàdàn. Akíndọ̀jì bẹ́ńbẹ́.
Aláàánú ni bàbá o, olùpèsè.
Bàbá wa Sam Millionaire bẹ́ńbẹ́. Délé Abíọ́dún kọrin kọrin. Ẹpẹrọ Pípítà kọrin kọrin. Bàbá wa Ìdòwú Anímàṣà ń kọrin Àpólà King. Bàbá wa Tóyè Ajagun mọ́gbé mọ́gbé ẹsẹ̀ rẹ̀ di táyà kò ṣeé gbé, àwọn gan kọrin. Mọ láwọn èèyàn ti kọrin. Orin wọn sì ń bẹ́ńbẹ́. Orí wọn bẹ́ńbẹ́ dẹ́kúndẹ́kún ébà. Kí ló rí wí lónìí? Kí ló rí gbọ́ lónìí? Kí ló rí sọ? Kí ló rí wò? Tójú bá wòran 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 ń bọ̀ bá yá, ojú ọ̀hún yóò close, yóò bá sùn. Tẹnu bá sọ̀rọ̀ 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 ń bọ̀ bá yá, ẹnu náà yóò panudé, yóò bá sùn. Ṣùgbọ́n kinní kan wà tí ì sùn àtọ́. Ẹ wò ó, bí ẹsẹ̀ bá jí láàárọ̀ kùtùkùtùkùtù ló bá rìn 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 rìn, ń bọ̀ bá yáyọ́ rẹ̀, ẹsẹ̀ ó dúró bìkan. Ẹ̀ńtọ́ lẹ́sẹ̀ gan yóò gbé jókòó. Tápá bá ṣán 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 ṣán, tápá ṣiṣẹ́, ń bọ̀ bá yá, apá gan fẹ̀gbẹ́ lélẹ̀, yóò lò fẹ́rẹ́sì bí àwọn eléèbó. Ṣùgbọ́n kinní kan ń bẹ lára èèyàn tó yẹ pé látijọ́ tán ti bí wa ló ti ń ṣiṣẹ́. Òun la máa ń pè ní jẹnẹrétọ̀ ara. Ọjọ́ tán ti bímọ ni jẹnẹrétọ̀ yìí ti ń ṣiṣẹ́. Ìmí ò ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, yóò ṣiṣẹ́ 100 years. Báńkọ́lé Gbẹ̀ngà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Àní jẹnẹrétọ̀ wa yìí, ìmí ò ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, yóò ṣiṣẹ́ 90 years. Ire ọlọ́pàá dé, mo rí yín o látòrí Instagram, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ máa bá wa enjoyment ẹ lọ, kájọ gbádùn ara wa tó lónìí. Ẹ padà ó gbẹ̀gẹ̀ ẹ aha.
Àtẹ̀mí àtiwọ́ la ó pàdé rẹ̀ lọ́jọ́ àjíǹde. Báyé bá gbógun bí títí lẹ́fẹ̀ẹ́ kò lè kúnra wá. Àsùnmọ́ ò bàbá. Àsùnmọ́ ò bàbá. Báyé bá ń gbógun bí títí lẹ́fẹ̀ẹ́ kò lè kúnra wá.
Bó ṣe wò bó ṣe wùwù káyé ó gbógun, àní bó ṣe wùwù kíjì ó le tó, àwọn súnmọ́ Elédùmarè ní àsùnmọ́ ọba aláṣẹ ẹ̀yìn alágbára ńlá. Yẹ́sìkẹ̀ ó máa relé ṣáàfíà ní gbogbo léwà. Wọ́n ní bí nọ́mbà bọ́ sómi ń kọ́ alẹ́ téńté. Ọ̀pọ̀ nù yín ti rápá ẹ̀bìtì rí. Ọ̀pá ẹ̀bìtì, ẹ̀bìtì gan-an ẹlòmíì ọmọ tí ń jẹ́ bìtì. Ẹ̀bìtì dàbí apẹ̀rẹ̀, wọ́n máa ń fi ọ̀pá kan síbẹ̀ tó yẹ pé ọ̀pá yìí òun ló máa ń di oúnjẹ mú. Tẹ́kú bá ti lọ́bẹ̀ báyìí, tó bá ti fẹnu gbé ọ̀pá yìí, ẹ̀bìtì ó bá ré gbò yóò bá bo eku mọ́lẹ̀. Ẹ̀bìtì ré sẹ́yìn o, iwájú ló máa ń ré sí, torí pé bí apẹ̀rẹ̀ báyìí ni ayin yóò wá lọ dojúbolẹ̀, yóò wá bo ẹranko mọ́lẹ̀ ńbẹ̀. Wọ́n á ní iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. As I was saying lẹ́ẹ̀kan, mo ní látijọ́ tán bá ti bí ọmọ, bọ́mọ fẹ́ pé 70 years, bọ́ fẹ́ pé 100 years, bọ́ fẹ́ pé 2000 years, bóyá pé 10 years gan lọmọ fẹ́ gbé, kíní kan wà nínú rẹ̀ tí ó yẹ pé yóò mọ ṣiṣẹ́ lọ tí ò dúró, tá a pè sí generator. Kí wá ní kíní ọ̀hún? Àwọn èbó wọ́n pè ló kọ, wọ́n ní heart ni, wọ́n ní heart. Àwọn elédè Yorùbá a máa ń pè é lọ́kàn. Tí wọ́n bá ti bí ọmọ kékeré báyìí, tó bá sì ń bẹ nílé ayé tí ò kú, èbá àti ẹ̀síkì, èbá àmọ́rò ń jẹjẹ, generator tá a mọ̀ sí heart yìí, ọkàn, yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, yóò máa ṣiṣẹ́, kò paná ọjọ́ kan rí.
Ọjọ́ ṣe tiẹ̀
Ẹni tọ́kàn rẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, wọ́n ló ní heart attack.
Òòrùn ràn ràn.
Èèbà.
Ó ti re bí àná lọ sùn.
Ọkàn, ọkàn, ọkàn.
Ọjọ́ ṣe tiẹ̀
Generator tí ò sírú ẹ̀ ní ayé, non-stop ni,
Ìyẹn ti re bí
kò béèrè epo, kò béèrè omi,
Òkùnkùn ṣubúlẹ̀.
Kò béèrè solar.
Kẹ́jẹ́jẹ́jẹ́.
Tó o bá ti wà láyé, ọkàn ń ṣiṣẹ́ náà nù.
Òkùnkùn ṣubúlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn o.
Béèyàn sùn, ẹranko sùn, Gbogbo èèyàn ló sùn, ọkàn ò mọ̀ ní sùn.
Ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn o.
Kọ́dà bápá bá fapá lélẹ̀, tẹ́sẹ̀ ń rest, tọ́rùn relax lérí pillow, tó rí daṣọ bóra, ọkàn generator yẹn yóò sì máa ṣiṣẹ́ lọ ni.
Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó yíbọn o, ó ń dún pí, ó ń dún pí, Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó yí lọ, ó yí bọ̀ o, ó ń dún pí, ó ń dún pí, ó ń dún pí, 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 pí.
Yóò sì ṣiṣẹ́ títí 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 títí.
Kò mà sí wọgbé tó ń ríran bí ọkàn o.
Tá a bá wá ní ká fẹ́,
Ó ń ríran lọ́sàn-án.
tá a ní ká ẹ̀sámìrì rẹ̀ kọ́pọ̀.
Ó ń ríran lóru. Kò mà sí wọgbé tó
Bẹ́ẹ̀ la ti máa sọ̀rọ̀ kan, ẹ̀rí ọkàn.
Ó ń bá mi sọ̀rọ̀. Ó ń bá
Ẹ̀rí ọkàn.
Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn.
Tá a bá ní ká mọ̀ jù lọ la máa bọ́ lórí ẹ̀rí ọkàn.
Ìwọ ọkàn oníwògbé.
Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ máa mú ọkàn lọ. Bóyá tó bá di ọ̀la, A máa wá sí pé kí náà ń pè ní ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn, conscience. Ṣùgbọ́n lónìí, ká sọ̀rọ̀ lérí ọkàn. Jẹnẹrétọ̀ tí ì sùn rárá rárá. Béèyàn sùn, ọkàn rẹ̀ ó máa ṣiṣẹ́ lọ. Béèyàn ṣàìsàn lọ́wọ́, ọkàn rẹ̀ ó máa ṣiṣẹ́ lọ. Tí wọ́n bá ti bímọ kékeré láti kékeré, ọkàn rẹ̀ ó máa ṣiṣẹ́ lọ. Bọ́ bá ṣe ń dàgbà tí ń dàgbà lọ, ọkàn ó máa ṣiṣẹ́ lọ. Ẹ̀rí ọkàn ni mò ń ṣe lónìí. Ọkàn là ń sọ̀rọ̀ lé lórí lónìí. Àwọn èèbó wọ́n pè ní heart. Wọ́n á ní heart ni. Àwọn elédè Yorùbá á ní ọkàn. It is an ọkàn, is ọkàn, ọkàn, ọkàn. Yeah. Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí o, látẹnu bàbá wa Chief Olóyè Hubert Ògúndé, tọ́pọ̀lọpọ̀ wa mọ̀ sí Ọ̀ṣẹ́tura. Bàbá táyé fíìmù ayé, bàbá táyé fíìmù Jáyé Sinmi, ògbóǹtarìgì, ògbóǹtagìrì, ògbóǹta gbogbo ẹ̀ òṣèré, olóògbé Olóyè Hubert Ògúndé. Bọ́n ṣe ń kọrin náà ń ṣeré. Mo tiẹ̀ gbọ́ pé bàbá ní ṣọ́ọ̀ṣì gan kó tó di pé bàbá kú. Ọ̀ṣẹ́tura fúnra rẹ̀.
Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà.
Bẹ́ẹ̀ni o, ṣùgbọ́n ọmọ aráyé o, á ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gọ̀ǹgọ̀, wọ́n ní kò sí nǹkan.
Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba balógun ń gba ọlọ́pàá ń gba tiẹ̀.
Orin tá ń gbọ́ yìí. Orin tá ń gbọ́ yìí, ó ti wọ bíi 35 years. Bọ́dẹ̀ ṣe ń lọ, ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyé ìsìn náà ló sì wà nú ẹ̀. Ayé dorí kodò lọ. Tán bá ti kówó jẹ tán,
Owó ẹ̀yìn
tán bá ti kówó jẹ tán, wọ́n á fẹ́ǹtì. Tán bá gba rìbá tán, tán gbowó ẹ̀yìn, wọ́n á fẹ́ǹtì.
Dókítà ń gba tiẹ̀.
Wọ́n ní dókítà gan ti ń gbà báyìí. Everybody man tó ń gbowó ẹ̀yìn, the money of back.
Olùkọ́ ń gba tiẹ̀.
Àwọn tíṣà ló tiẹ̀ pọ̀ jù. Wọ́n á ní kọ́ mọ́ ọmọ ràwé.
Òṣèlú ń gba tiẹ̀.
Wọ́n á ní kọ́ mọ́ ràwé. Ọmọ tí ó ràwé ọ̀pá sí. Wọ́n kú ọmọ ní ẹni tó mọ̀wé ló mọ̀wé. Ẹ̀mọ tó mọ̀wé ló mọ̀wé. Kọ́lọ́hún ọba ó gbà wá.
Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Ẹ ò rí báyé ti lọ, ẹ ò rí báyé ti bọ̀, ayé ń dorí kodò lọ.
Wọ́n ní báyé ṣe ń lọ, ayé ń dorí kodò. Iye kó turn, ó turn upside down. Ṣùgbọ́n ó ń bàjẹ́ mẹ́ǹtì náà ni. Kọ́lọ́run ọba ó gbà wá. Báyé ti ń lọ, ayé ń dorí kodò. Ohun tí ó ṣẹlẹ̀ rí ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àwọn ohun tí ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kọ́lọ́hún ọba ó gbà wá.
Ìwọ ìwò, èmi ìwò. Ìwọ ìwò, èmi ìwò.
Ọ̀làdíyì Muideen, orí yín o, ẹ kú àbọ̀.
Fún oníwò má tẹ̀ ọmọ
Ìwọ ìwò, èmi ìwò.
Wọ́n ní ìwò gbé lẹ́bọ̀ o.
Èé.
Ó ní fa fún oníwò má tẹ̀ ọmọ àwòye lẹ́nu bí sọ́yà, wọ́n ní ìwò gbé lẹ́bọ̀ ẹ̀. Bó bá ń lọ sọ́nà òréré, gbé wògbé rẹ̀ wò kedere, ìwògbé lẹ́bọ̀ o.
Ìwòpè lẹ́bọ̀, mo ní yẹn kọ́ la sọ lónìí.
Bó bá ń lọ sọ́nà ìṣòwò ẹ, gbé wògbé ọkọ rẹ wò
A máa gbé tí wòpè wá láìpẹ́.
Lẹ́bọ̀ o.
Ṣùgbọ́n ọkàn là ń sọ̀rọ̀ lé lónìí rí lónìí.
Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi.
Jẹnẹrétọ̀ tó ṣe pé
Owó kọ́kọ́ ojú.
Tó ṣe wípé tán bá ti lè ṣí life èèyàn báyìí, tán ti bí èèyàn báyìí, Jẹnẹrétọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ nìyẹn.
Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Kó lórí ìlú Ìjòyè wòra rẹ̀ wò.
Non-stop, láì dúró. Ẹ gbọ́, ẹjọ́ lórí ìlú owó rẹ̀.
Ẹ máa wò kedere.
Ìjòyè owó rẹ̀.
Ọkàn o.
Ojú òpó wa ti wà ní sílẹ̀ o.
Bó mọ́, bó mọ́.
Àti sí ojú òpó lẹ̀.
Adájọ́ wòra rẹ̀.
Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín ẹ lẹ́pè sí +14434102427, +14434102427.
Olórí ìlú
Ẹ kọlu nọ́mbà òun kẹ́ ẹ pè wọlé.
wòra rẹ̀.
Ẹ pè wọlé kẹ́ ẹ gbà béèrè kẹ́ ẹ jẹ̀bùn. Orí ètò Ṣọ́wọ́yá náà láwa. Ẹ mọ̀ báwa náà lálágbára gbà yíká.
Kí dókítà wòra rẹ̀.
Monday to Friday ni.
Wòra rẹ̀.
Ìwọ́n tó rò pọ̀ fẹ́ jẹ̀bùn. Ọjọ́ Monday sí Friday.
Ìwògbé lọ́kàn.
Tó bá jẹ́ Nàìjíríà lọ́wọ́, láti aago 6 sáago 9.
Olùkọ́
Anytime là ń yọ lubẹ̀.
Ìwé wòra
Bàbá wa Akérèdọ́lù Emmanuel, bàbá ọlọ́jọ́ bíi ìjọ Monday. Ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín o. Mo rí àtẹ̀jáde tẹ́ ẹ jù sí wa, fọ́nrán tẹ́ ẹ jù sí wa, ohun tó bá di lọ́la lágbára Ọlọ́run á gbé.
Ológun wòra rẹ̀.
Tó bá di lọ́la á gbé.
Ẹ wò rí. Ẹ máa wò rí.
Á fi ọ̀la ṣe ìkíni ọjọ́ bí yín.
Ẹ wò kedere.
Ẹ̀yin èèyàn abẹ́ ṣe ń wọlé o. Ẹ máa bá wa share rẹ̀. Ẹ máa yín lè kánná.
Kó ṣèlú wòra rẹ̀.
Ẹ máa ṣe watch party. Ẹ máa invite àwọn ọ̀rẹ́ kọ́ máa wọlé. Mo ní ojú òpó ti wà ní ṣíṣí sílẹ̀ báyìí. Ẹ pè wá ká béèrè béèrè lọ́wọ́ yín.
Olórìṣà wòra rẹ̀. Ẹ wò kedere.
Ẹlòmíì tiẹ̀ lóun ò nídìí ẹ̀bùn pé bẹ̀ tó fẹ́ máa try ọpọlọ òun kó mọ̀ bóyá òun sì smart. Yes, ẹ pè wá ká fún yín nọ́mbà ká béèrè béèrè lọ́wọ́ yín.
Wòra rẹ̀.
Ara kan tá a fi dára wá tuntun náà nu.
Ògbé lẹ́bọ̀. Ẹ wò lọ́kàn. Kí ọmọdé wòra rẹ̀, kí àgbà wòra rẹ̀. Ẹ wò rí, ẹ wò kedere, ẹ wò rí o. Ìwògbé lẹ́bọ̀, àwọn ọkàn.
Kó lóṣèlú ó wòra rẹ̀.
Kí ọkọ wòra rẹ̀.
Kọ́kọ́ wòra rẹ̀, kíyàwó wòra rẹ̀.
Ẹ wò rí o, ẹ wò kedere.
Kí pásítọ̀ ó wòra rẹ̀, kọ́mọ ìjọ ó wòra rẹ̀. Kí tíṣà ó wòra rẹ̀, kọ́mọ iléèwé ó wòra rẹ̀. Kọ́lọ́pàá ó wòra rẹ̀, káràlú ó wòra rẹ̀. Ẹ wo ọkàn, ẹ wo ọkàn torí pé ìwòpè lọ́kàn. Ẹkùn oníwògbè. Ẹ wo, ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa. Torí pé.
Olókùn lónìí. Ẹ jẹ́ á sáré wọ yàrá ìkéde.
Jẹ́ ó dọ̀wọ́ lórí mi lọ́jọ́ ìdájọ́.
Ìyá wa Arámidé Àìná, gbàgede ọ̀rọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, advert yín ti tán o, ẹ wá sanwó míì.
Ọwọ́ lórí mi.
Á bá yín gbé advert yín lónìí.
Nítorí oníkókó
Lẹ́yìn òní, ẹ má bínú pé ẹ̀ tún ní rí o. Ẹ̀yin tẹ́ fẹ́ yè kéde, ẹ kàn sí wa o.
Ṣẹ̀kẹ̀rẹ̀ fárùn.
Torí pé ìpolówó ọjà ń kọ́ ó lagúnmú owó.
Kàngẹ́ kàngẹ́ kàngẹ́.
Ibi táwa náà ti ń rówó tá a fi ń ra dátà nù.
Fún Ọ̀rúnmìlà.
Ibẹ̀ la ti ń rówó tá a fi ń sanwó íńtánẹ́ẹ̀tì.
Ìjẹ̀dì nílé bàbá rẹ̀.
Ibẹ̀ la ti ń rówó tá a fi ń sanwó iná.
Wọ́n lógun ń bẹ lọ́wọ́ ogun.
Ẹ gbé kéde yín wá ká bá yín dà á sáyé káyé ó rí. Ẹ ṣáà ti mọ̀ pé bọ́n bá ṣe ń rí fídíò ẹ̀ náà máa máa gbọ́ ọ́díò ẹ̀.
Nítorí
Bọ́n bá ṣe ń wò lórí Facebook náà máa wò lórí YouTube.
ń bẹ lóko.
Bọ́n bá ṣe ń wò lórí Instagram náà máa máa gbọ́ lórí rédíò app wa. Ọ̀nà mẹ́rin ní gbàsó. Ìwọ tó bá jẹ̀ tún lè ṣe research tó tún lọ sórí wẹ́bsáìtì wa, wàá tún bá ń bẹ̀, ó di márùn-ún gbágbá.
Lọ́jọ́ ìdájọ́
Kò sírú ẹ̀ káàkiri àgbálá ayé tẹ́ ti lè rí bẹ́ẹ̀. Tí wọ́n á bẹ́ẹ̀ ṣèkéde ẹ lórí rédíò, tí wọ́n á bẹ́ẹ̀ ṣèkéde ẹ lórí Facebook, tí wọ́n á bẹ́ẹ̀ ṣèkéde ẹ lórí YouTube, tí wọ́n á bẹ́ẹ̀ ṣèkéde ẹ lórí Instagram, tí wọ́n á tún bẹ́ẹ̀ ṣèkéde ẹ
Ẹ̀sọ́ lọ́jọ́ ìdájọ́ ẹkùn o.
Lórí wẹ́bsáìtì àti gbà á. Ó dà kéèyàn máa rántí nǹkan.
Ọ̀wọ́ ló.
Ẹ jẹ́ wọ yàrá àkéde lọ káwo ohun tán ní fún wa bẹ́ẹ̀.
Everyone dreams to have a day of joy, a day people would gather to eat, drink, dance, make merry and say congratulations. You can't afford to ruin your party. Don't be negligent about sensitive matters. You need to plan well in order to avoid a big mess. Araculture is all you need. At Araculture, we'll plan the best for you. We'll provide your desired attire, aṣọ ẹbí, and make different styles for everybody. We make provisions for assorted foods. We also handle your decorations. In short, we organize the best, and that is why we are called Ara, the best event planner. So, for your next occasions such as birthday, housewarming, naming ceremony, coronation, conferences, and so on, contact the best. Contact Ara Culture on +1 44 335 60052 or +1 41 029 85105. Ara Culture, we are the best of the best.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola.
SA l'Amẹ́ríkà.
Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, Dayọ̀ Agboola rédíò TV, gbogbo ayé ló ń gbọ́. Màmá wípé àwa làgbà, torí pé adìyẹ funfun ń kọ́ òun làgbà adìyẹ. Ìjàkadì kọ́ o, ìjàkadì kọ́. Believe me, believe you, àjùra wa lọ, àjùra wa lọ. Ẹyẹ tó bá máa dorí kodò bí àdán kọ́, ẹ dákun, ẹ̀jẹ̀ ó tẹnu ẹ̀ jáde. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló gbà, ẹ̀jẹ̀ àrò a máa ṣe jẹ́jẹ́.
Tirẹ̀ ládẹ́lẹ̀ ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé ìgbà. Búọ́dà mi, sísítà mi, ẹ̀jẹ̀ á máa ṣe jẹ́jẹ́. Tọ́ ọ bá rí jẹ, rọra ṣe jẹ́jẹ́. Wọ́n lọ Paris lọ́la, wọ́n lọ London lọ́la. Dé Paris àti London tán tó mọ̀ sọ fáwọn èèyàn. Inú ẹni la mọ̀, àmẹ́tọ́fẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè achieve nǹkan tó yẹ kán achieve torí pé wọ́n ti fọ́nra wọn ká fáráyé. Wọ́n ní bí iṣu ẹni bá funfun, àdọ́wọ́bò fi jẹ́ ní. A lot of people wọ́n ti mislead ara wọn. Ah, tó bá dọ̀la, wọ́n pa ìkúrọ̀, wọ́n pa ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pè kúrọ̀ olú ọ̀nà. Ọ̀la wọ́n pa, ọ̀la wọ́n pa, ọ̀la wọ́n pa. Bó bá ṣe ń lọ ní wọ́n máa yẹ̀. Ó fẹ́ ṣe rere, ṣé tán káyé ó tó rí. Mọ́ sọ fáyé ibi tó ń lọ, jẹ́ ó débẹ̀ tán tó sọ fún wọn. Ah, ọmọ ìyá mi ní competition bẹ́ẹ̀ ta. Ọmọ bàbá mi ní competition bẹ́ẹ̀ ta. Bọ̀dá mi ní competition bẹ́ẹ̀ ta. Sister mi ní competition bẹ́ẹ̀ ta. Àbúrò mi ní competition bẹ́ẹ̀ ta. Bóyá jẹ́nu torí pé ìgbà tó ń bọ̀ nílé yé ayé gan-an, sáyẹ́ǹsì fi hàn wá pé competition ló ṣe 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 tó délé ayé. Tó o bá tún wá délé ayé náà ńkọ́, competition ni. Ẹ̀yin ọ̀gbọ́n nǹkan tó sọ ní Genesis ni wọ́n ní subdue, overcome and have dominion. Ta ló fẹ́ subdue tí ó bá ṣèyàn bíi tiẹ̀? Ta ló fẹ́ overcome tí ó bá ṣèyàn bíi tiẹ̀? Ta ló fẹ́ have dominion tí ó bá ṣèyàn bíi tiẹ̀? Èèyàn ló ń fẹ́ jọba, ta ló fẹ́ jọba lé lórí? Ṣé yẹ̀pẹ̀ ló máa jọba lé lórí ni? Èèyàn náà ni. Ẹ wo, ẹ wo, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Abdulsalami Suliat Bọ́láńlé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹja gbọ́n díẹ̀ náà, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Kò jẹ́ àríkùn wá ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Ayé àgbẹ̀ ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lọ́wọ́, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọ́n kì í lá tẹ̀jẹ̀. Ara lámọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pọ́nsá fura, pọ́nsá fìjà sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́,
Máa ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Rántí a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Ọmọ aráyé wọ́n rí pé ní tóbi, wọ́n rí pé ó níyì, wọ́n rí pé ó lẹ́yẹ. Wọ́n wò pé kí ló yẹ ká ṣe fẹ́rin? Ọ̀nà wo la lè gbà mẹ́rin? Erin sì mọ̀ pé ọmọ aráyé ò dá, ọmọ aráyé ò sunwọ̀n. Erin lòun ọ̀wá sáàrin èèyàn. Wọ́n lọ bá jàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá gbowó ẹ̀yìn. Ó lòun ó tẹ̀ erin wá. Wọ́n á yà fo erin ṣèrúbọ. Tó o bá rí táwọn èèyàn bá ń èlì ẹ, tán yìn ọ́, tán yìn ọ́, dákun, be very very careful. Kó o wà very very careful, kó o ṣọ́ra rẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tán bá kì ẹ́ lọ́tún, kì ẹ́ lọ́sì, á bàbá ló ń ta nìyẹn, ee bàbá ló ń ta nìyẹn, àbà. Beware of sycophants. Sycophants náà ń pè wọ́n. Wọ́n mọ kì ọ́, orí rẹ̀ ó mọ wúgè. Wọ́n yẹ ń kì ọ́ torí rẹ̀ ń wú, wọ́n tàn án lọ sí kòtò nù balabin. Àwọn tó bá sọ pé kí ló tiẹ̀ ń ṣe, tó rò pé òun ṣe nǹkan, kí ló ń ṣe, kí ló rà tó lò rò pé òun ra, àwọn ìyún náà fẹ́ kó mọ́ tẹ̀síwájú. Ó sì mọ̀ pé àwọn ìyún wọn rí nǹkan kan tó dánú nǹkan tó ṣe nù, wọ́n tẹ̀síwájú ni. Bọ́tọ̀ mọ̀ aráyé bá ń tàn ọ́, tán tàn ọ́, tán ṣe é bí orin, ẹ gbọ́.
Nífẹ̀ẹ́ ní lẹ́yìn tẹ̀rù tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀ orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Odò láyé ó gbé ní lọ bá ò bá mọ̀ ọ́n wẹ̀.
Òdodo ọ̀rọ̀.
Má ṣe làwùlàwù tọ́lá ẹ bá dé. Tread softly dákun.
Tọ́lẹ̀ bá dé, mọ́ ṣe làwùlàwù.
Ilé ayé ogun ni.
Ilé ayé ogun ni.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Ẹ jẹ́jẹ́ máa ṣe jẹ́jẹ́.
Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la.
Síbi tirẹ̀ ládálé ayé, kò sẹ́dá kankan tó mọ̀ la.
Ayé gbẹ̀gẹ́, inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́.
Ẹ jẹ́ ṣe jẹ́jẹ́ tó ráyé gbẹ̀gẹ́.
Láyé gbà ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ooo.
Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la.
Tirẹ̀ ládálé ayé o. Ọmọlá, èmi gan ọmọlá. Ṣùgbọ́n bí a ṣe jẹ́jẹ́, jẹ́ ṣe jẹ́jẹ́, torí pé inú rẹ lọ́mọ ọmọ tẹ tó jókòó tì ọ́.
Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́.
Yorùbá pé Yorùbá ga.
Tán bá ní ìdàrú ṣá lọ́mọ aráyé.
Kò sóhun tó ń ṣẹlẹ̀ sẹ́dá tí Yorùbá ò ní tàn fún.
Lẹ́gbọ̀nù kò jẹ́ àríkùn wá ṣe bí.
Bẹ́ẹ̀ ni awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí.
Survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà.
Wọ́n lọ́jà ọ̀dájú nílé ayé, be very very careful.
Ti lọ́wọ́ ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé.
Be careful, má ṣe làwùlàwù.
Láyé ńlá, wọ́n kì í lá jẹjẹ. Ara lámọ̀ a ò mọ̀nú.
Bàbá wa kan pòwe.
Kó rọra ṣe ṣọ́ra.
Ó nígbà ọ̀pọ̀ lẹ́ṣú bogi. Tó ń jẹ́ bá tán, èṣù àyà. Torí pé pásá òfúra ń kọ́ pásá jáná. Àjà kọ̀, àjà òfúra, àjà jìn. Onílé tí òfúra ló lè kó wọn lẹ́rù lọ o. Obìnrin tí òfúra lọ́kọ wọn lé wọn jáde. Ẹhẹ́n. Ìgbà tọ́pọ̀ bá wà léṣú gbogi. Tó bá dìgbẹ̀rùn, èṣù ọ̀yà dànù. Táyé bá rí jẹ lọ́dọ̀ ẹ, wọ́n máa pè é ní bàbá rere, bàbá kẹ̀. Tó bá dẹ́yìn ẹ̀wọ̀n abú ọ ẹ̀ ó ranù. Ó fi lè pọ̀n tí ọ̀bọ̀nà rókà. Owó wo ló ní? Màá rà á, màá ṣẹ́ owó ẹ̀ sí kọ́bọ̀kọ́bọ̀. Bílẹ̀ ayé ṣe rí nù.
I can do this, I can do that, I can do this, I can do that. Ojú aráyé, ojú ni, ojú ni wọ́n ń fẹ́. Believe me, believe me. Wọ́n ti ń pa àwọn òwe ìkan tó bí bàbá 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 mi. Ó sì ń ṣiṣẹ́ lọ nílẹ̀ ayé. Lágbájá gan òun náà ní áá bàbá ló ń tájò náà ọkọ̀ ń bẹ̀. Lágbájá ó yà wọ́n náà wọlé, ìwọ náà bá dá sí. Jẹ́ kí lágbájá ó dá sí. Ẹ orí ètò Ṣọwọ́nyá náà la wà o. Ṣọwọ́nyá lẹ́tò, ètò ní Ṣọwọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV la wà. Àní Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni ẹ kú àbọ̀. Èmi á máa wí pé ẹ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́ ó bá dùà. Ẹ ń bá bómi ìṣọwọ́ náà ńkọ́ ó bóúnjẹ èyí tẹ́ ẹ báyìí náà ààrẹ náà ni bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ kú ìgbádùn. Ẹ kí là ń sọ̀rọ̀ lé lórí? Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni ẹ máa gbà torí pé a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba kálẹ́rìn mọ̀ pé pọ́npọ́n náà máa fi lu òun pa ni kọmọ ní tẹ̀lé jẹ́ àpá àpòhùn rẹ̀ ìjọba láàrin èèyàn. Ẹ lágbájá ìwọ náà bá wa dá sí i. Bẹ́ẹ̀ni ò mọ̀ tanra rẹ bàbá mọ̀ gbà. Tó bá tàn ọmọ tanra rẹ, when they are deceiving you, don't deceive yourself. Eba, beware of psychopaths. Eh? Ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé o. Ọlágbájá ọmọ ìyá onípọ̀mọ́. Ó ní you better be careful, ṣọ́ra rẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Eba.
Ọlágbájá àwọn ọmọ bàbá mùkọ́mùkọ́ lórí ẹ̀, you better be careful.
Ọlágbájá nìkan kọ́ o, ìwọ tó ń gbọ́ mi lórí ẹ, you better be careful.
Ọlágbájá ọmọ bàbá mùkọ́.
Ìwọ náà fowópọ̀ ara rẹ sí baba ló ń ta ọmọ Agboola lórí ẹ, you better be careful. Be careful ní èdè Yorùbá náà, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ Naija ẹtí ẹ, you better be careful. When people dem dey yab and criticize you, dem tear for your own benefit yo. And when people dem dey pray, say you dey try.
Mi ò rò pa arẹ́tì tá ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Ìgbà wà ní primary school ń gbà ń. A ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Títàn títàn náà tan erin táwọn lè tán lọ fèrè rúbọ láàfin ọba. Erin ọmọ pé ọmọ aráyé burú, ọmọ aráyé ọ̀dà ńgbọ̀n fẹ́ perin erin wọn rérin pa. Wọ́n rán jàpá rèé ba ìyàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ìjàpá ní àríkò tóbi tó o bá lè jọba nugbó wá lọ jọba aráyé. Àwọn aráyé ò mọ bọ̀ wọ́n mọ̀ ṣe wọ́n bá gbẹ́ kòtò, wọ́n gbé àgàlè lórí, wọ́n ní kéde wá jókòó lé, wọ́n ti yọ pọ́npọ́n, wọ́n ti yọ kùmọ̀, wọ́n ti yọ nǹkan èlú erin pa. Ọmọ aráyé burú, ọmọ aráyé ò dáa.
Ọ̀gá alágbára o, díẹ̀díẹ̀.
Bàbá mo ráàánú gbà, mo rí bí ẹ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, wọ́n ní I'm with you, carry on sir, God bless you sir. Ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo ní káwọn èèyàn wa má gbàgbé o. Ìṣẹ́jú péréte tó kù bí ìṣẹ́jú 5 la ní sí lórí ètò. A lè pè sórí ètò ká gba ìbéèrè. Ọmọlára Elúdóyin choir mistress, mo rí yín o, ẹ kú àbọ̀. Rehoboth mayor, Rehoboth line mayor, Pastor Mayowa ọjà ọmọ, mo rí yín, ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́, ẹ wò ó, ẹ wò ó, afẹ́ káwọn èèyàn ó pè wọlé ká fún yín nọ́mbà bẹ́ẹ̀ tí ẹ fẹ́ jẹ̀bùn, ẹ tí ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín ká wò ó bóyá ẹ máa pàṣẹ ẹ̀. Nọ́mbà tẹ́ máa pè sí rèé: 443-410-2427.
Mr. Tortoise and the elephant yo. Àwọn mẹ́rin jọba. Àwọn mẹ́rin jọba. Àwọn mẹ́rin jọba. Àwọn mẹ́rin jọba. Èmi yóò jáde owó. Erin yóò tọ̀pá ìlẹ̀kẹ̀. Àwọn mẹ́rin jọba. Àwọn mẹ́rin jọba. Àwọn mẹ́rin jọba. Yóò jáde owó. Yóò wá máa tọ̀pá ìlẹ̀kẹ̀. Àwọn mẹ́rin jọba.
Ọ̀rọ̀ wo la gbé yẹ̀wò lónìí? Ọ̀rọ̀ wo la gbé yẹ̀wò lónìí? Ẹ rọra ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé gbà, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Ẹ be careful, ẹ be careful mẹ́ǹtì, ẹ be careful. Yes, kí n tó kúrò lórí ètò, ẹ jẹ́ ń ju orin àbúrò mi sí Gòkè Bájọwà. Gòkè Bájọwà, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbọ́ táwọn èèyàn máa ń kọ́, ṣùgbọ́n a mọ̀ pé arákùnrin yìí lọ́kọ́. Mo ní láìpẹ́ láì jìnnà mo gbé arákùnrin yìí wá sórí mùsànmùsàn wa pẹ̀lú COVID tí bẹ́ńtà yóò jẹ́ àmọ́ báwọn artist wá máa ti ṣètò báwọn artist yóò ṣe máa débí. Yes, tí wọ́n mọ link mọ́ wa níbikíbi tán bá wà káàkiri àgbáláyé. Gòkè Bájọwà, orin rẹ náà la máa jù sí, orin rẹ la jù sí láì máa lọ lénìí.
Erin tó tọ̀pá ìlẹ̀kẹ̀. Ìjọba. Ìjọba.
Tomorrow holds for me many good things. I know I am not alone in this war zone. I will break through someday. Why do you mock me every day? Why do you scorn me Time. Why do you threaten me and molest me? Ìwọ kọ́ ló dá, kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló
Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló bí mi. Kí wá ló dé? Ìwọ kọ́ ló wò mí dàgbà. Àrònípin, òkú òṣì, òkú ìyà. Ẹ lórí eléyìí náà làwọn máa round ẹ̀ up lónìí. Ee, Grace Adébáyọ̀ Ṣọfẹ́lá, ìyá alẹ́ kan, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Màmá wípé ẹ ń bá bómi ìṣọwọ́ bó jẹ, ẹ ń bá bórí ọ̀fẹ́ ó bàdúrà yìí tẹ́ báyìí náà ní jòun. Ẹyẹ tó já pàdé lọ́la o lórí ètò wa, ètò yìí Ṣọwọ́nyá. Títí dìgbà náà, ẹ jẹ́ fàyílé gòkè bájọ wà lọ́wọ́ kájọ máa lò lọ bẹ́ẹ̀. Ó di tomorrow. Ojú tẹ́ fi wò mí yẹn ò ní fọ́ o. Ee ee ee, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ee ee ee, ibi tẹ́ ti ń rówó ra data ibẹ̀ ò ní gbẹ. Ee ee ee, àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ee, títọ̀ dáadáa máa pàdé. Ó dàbọ̀, káṣíà.
Ó sì sọ̀rọ̀ mi Elédùmarè. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ayé o, ayé o. I'm a hero, not a zero. I'm a champion, time will tell. I'm a warrior in a strange land. I will hold on, God's on my side. Erùpẹ̀ lásán ṣálájẹ́, irú Ọlọ́run ni yóò ṣe o. Ayé ń retí ẹlẹ́yà o, níbo lẹ fi tolúwa sí o? Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́, a ó máa mọ ibi tó máa rọ̀ sí o. Why do you scorn me every day? Why do you mock me all the time? Why do you threaten me and molest me? Ìwọ kọ́ ló dá, kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló bí mi. Ìwọ kọ́ ló wò mí dàgbà. Why do you scorn me? Why do you mock me? Ìwọ kọ́ lọ́lọ́run. Ìwọ kọ́ lolúwa. Ó sì sọ̀rọ̀ bí Elédùmarè. Sọ̀rọ̀ ayé o. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló bí mi. Ìwọ kọ́ ló wò mí dàgbà. Why do you scorn me? Why do you mock me? Ìwọ kọ́ lọ́lọ́run. Ìwọ kọ́ lolúwa. Ó sì sọ̀rọ̀ bí Elédùmarè. Sọ̀rọ̀ ayé o. I remember the story of David